So there was this film I watched back then in the 90s. Ó ti pẹ́ o, mi ò lè sọ precisely 90 tó jẹ́. It was a great film nínú àwọn tá a wò nígbà yẹn tó mú childhood wa wà very interesting. It was produced by Prince Dele Odule. The title is Bàbá Àgbà. Bàbá Àgbà ní title film yẹn. Dele Odule wà ń bẹ̀, Chief Moses Omilani Egunlétí wà ń bẹ̀, Prince Jide Kòsọ́kọ́ wà ń bẹ̀, Mama Rainbow wà ń bẹ̀. Tí n bá narrate fíìmù yẹn, mo mọ̀ wípé àwọn tí wọ́n wò ó nígbà yẹn, wọ́n á máa rántí ẹ̀. Nínú fíìmù yẹn, there was a professor called Professor Garuba. Ọ̀jọ̀gbọ́n ni, very learned person, bíi kéèyàn máa fi wé àwọn èèyàn bíi Professor Wọlé Ṣóyínká. Ẹ mọ̀ wípé àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn, professor, gbogbo nǹkan wọn tóní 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 ni. Professor Garuba yẹn wá ní bàbá kan tí wọ́n jọ ń gbé pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ àtàwọn òṣìṣẹ́ ẹ̀. Role bàbá àgbà yẹn, bàbá Moses Omilani Egunlétí ni wọ́n play ẹ̀. Gẹ́gẹ́ bí àgbàlagbà, bàbá yẹn máa máa gbé pò kiri inú ilé, á máa ha kẹ̀lẹ̀bẹ̀ sínú ẹ̀, máa tutọ́ sínú ẹ̀, máa bì sínú pò. This did not go down well with the professor, torí a lot of high caliber people ni wọ́n máa ń wá visit professor yẹn, àwọn ministers, àwọn commissioners, àwọn olókìkí, àwọn ọba ìlú. So ó máa ń wá ń bí professor yẹn nínú wípé bàbá òun á máa gbé pò kọjá nínú sitting room, á máa ha kẹ̀lẹ̀bẹ̀ tutọ́ sínú ẹ̀ lásìkò tó òun láwọn àlejò tó important. Ó máa ń ti professor yẹn lójú. For this reason, ó wò wípé the only thing tóun lè ṣe ni láti eliminate bàbá òun, ìyẹn bàbá àgbà. Ó wá lọ sọ́dọ̀ doctor Jídé Kòsọ́kọ́ ni doctor. Ó sọ fún Jídé Kòsọ́kọ́ ní tóun fẹ́ ṣe. Jídé Kòsọ́kọ́ wá sọ fún wípé kó má ṣe bẹ́ẹ̀, nítorí wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò dáa. Jídé Kòsọ́kọ́ wá ní kò ń ṣe pé mi ò lè fún yín lóògùn tẹ́ ẹ lè lò láti fi sínú oúnjẹ fún bàbá yín o. Ẹ wò, for example, irú oògùn eléyìí, ó mú jáde. Irú oògùn eléyìí ń sìn, tí èèyàn bá fi sóúnjẹ fún yàn, ẹni yẹn máa kú ni. Irú eléyìí, tí èèyàn bá fi sóúnjẹ fún yàn, ó ṣáà ń fi hàn kó lè mọ̀ wípé òun ní tóun lè fún, ṣùgbọ́n òun ò fẹ́ fún. Bó ṣe ń ṣe yẹn lọ́wọ́ ni wọ́n pe doctor yẹn, Jídé Kòsọ́kọ́, wípé patient kan need attention ní ward and it was emergency. Jídé Kòsọ́kọ́ sáré jáde. Nínú àwọn oògùn tó fi sílẹ̀ tó ti fi hàn professor yẹn, professor yẹn mú, ó wá tọ́jú ẹ̀. Bí Jídé Kòsọ́kọ́ ṣe wọlé padà báyìí tó ní kóun continue, professor kan sọ pé, "Ẹ wo, kò tiẹ̀ nídìí mọ́ jàre doctor, èmi gan ti rò wípé kò nídìí mọ́." Professor yẹn wá jáde. Immediately tó jáde báyìí, Jídé Kòsọ́kọ́ wo àwọn oògùn tó ti kó sílẹ̀, ó rí wípé, ah, professor yẹn ti mú kan nú ẹ̀. Ó wá ní, "Ah, professor." So to cut the long story short, ó fi ìkan nínú àwọn oògùn yẹn, ó fi sóúnjẹ fún bàbá ẹ̀, ìyẹn bàbá àgbà yẹn tóun rò wípé ó ń disgrace òun, láì mọ̀ wípé old age ló ń worry bàbá yẹn. Ó fi oògùn yẹn sóúnjẹ fún bàbá yẹn, kú. Professor Garuba yẹn wá ní ọmọ kan torúkọ ẹ̀ ń jẹ́ Dọlápọ̀, obìnrin ni. Nínú gbogbo àwọn ọmọ professor yẹn, ọmọ yẹn nìkan ló máa ń tọ́jú bàbá àgbà yẹn. Ó understand ẹ̀, bàbá yẹn like ẹ̀. So ìgbà tí bàbá yẹn kú, ọmọ yẹn nìkan ṣo ni ikú bàbá yẹn dùn jù. So for that reason, professor yẹn ò like Dọlápọ̀ nínú àwọn ọmọ tó bí. So later, ọmọbìnrin yẹn, ìyẹn Dọlápọ̀, ó lóyún fún boyfriend ẹ̀. Inú wa bí professor. Professor lé kúrò nílé, ó wá ń sùn káàkiri. Ibẹ̀ ló ti pàdé nurse kan, àgbàlagbà nọ́ọ̀sì nìyá yẹn. Ìyá Rainbow ló play role yẹn. Ìyá yẹn ṣáà wá mú lọ sílé ẹ̀. Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Nígbà tó tó time tí Dọlápọ̀ máa bímọ, ọjọ́ tó bímọ báyìí, ó kú. Ó dùn nọ́ọ̀sì yẹn, ìyẹn ìyá Rainbow gan. Ìyá Rainbow wá adopt ọmọ tó bí yẹn, torí ọmọ wà láàyè, ìyá ló kú. Ọmọkùnrin ló dẹ̀ bí. Ìyá Rainbow wá ń tọ́jú ọmọkùnrin yẹn. Professor kò tiẹ̀ wá ọmọ ẹ̀. Later, ó gbọ́ pé ó ti kú. Ó kúkú jẹ́ ọmọ kan tí kò like tẹ́lẹ̀, so kò túrú nǹkan lára ẹ̀. Ìyá yẹn ló train ọmọ yẹn. Ọmọ yẹn dàgbà, ìyá yẹn train ẹ̀ ní school, ó lọ sí military school. Later, ọmọ yẹn wá di military governor. Délé Òdúlé ló play role ọmọ yẹn. Ọmọ yẹn di military governor. Professor yẹn, apart from wípé ó jẹ́ professor, ó tún wà involved in Islamic affairs. So àti group ẹ̀ àtàwọn group Christians kan, wọ́n jọ máa ń jà, wọ́n máa ń dà lóru lórí wípé Islam òun ní ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run, Christianity ní ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn group yẹn máa ń da ìlú rú. Professor Garuba yẹn jẹ́ olórí Islamic group yẹn. Crisis kan wá ṣẹlẹ̀ that involved the death of a lot of people. Inú wa bí governor lórí ọ̀rọ̀ wípé wọ́n ń jà sí ẹ̀sìn yìí náà ni. So governor wá ní kán lọ arrest gbogbo àwọn tí wọ́n wà involved.
So wọ́n try wọn, wọ́n dẹ̀ rí i pé wọ́n jẹ̀bi. Governor ní kán lọ execute gbogbo wọn, kán lọ pa wọ́n. Governor yẹn dẹ̀ rèé, ìyẹn Délé Òdúlé, ẹnìkan ṣo tó mọ̀ ní ìyá ẹ̀, òun ni ìyá Rainbow. Ẹ mọ̀ wípé ìyá Rainbow ló tọ́ dàgbà, so ìyá Rainbow ló mọ̀ ní ìyá ẹ̀. Ìyá Rainbow wá ṣàlàyé fún bó ṣe jẹ́ gangan, bó ṣe jẹ́ pé òun kàn help ìyá ẹ̀ ni. Ìgbà tí ìyá ẹ̀ fẹ́ bí nìyá ẹ̀ kú, but ó like ìyá Rainbow gan, ó like ìyá yẹn gan. Anything tí ìyá yẹn bá sọ fún un ló máa ń ṣe. Ìgbà tán ti wá arrest Professor Garuba àtàwọn tó kù tán jọ ń jà sí ẹ̀sìn, dókítà ọgbà yẹn, ìyẹn Jídé Kòsọ́kọ́ àtàwọn kan, wọ́n ṣàkóra wọn jọ lójú ọ̀nà láti lè save Professor Garuba. Wọ́n wá rí wípé military governor yẹn, ìyẹn Délé Òdúlé, ẹnìkan ṣo tó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu ní ìyá ẹ̀ tó jẹ́ ìyá Rainbow. Wọ́n fi lé ìyá Rainbow wẹ́lọ̀, wọ́n débẹ̀, wọ́n lọ bẹ ìyá pé kán jọ, kán bá wọn bá governor sọ̀rọ̀ kí governor lè ṣojú àánú wo Professor Garuba àtàwọn tó kù tí wọ́n arrest, tí wọ́n sọ pé governor ní kán lọ pa wọ́n. Ìyá Rainbow ṣáà mú wọn lọ. Nígbà tó máa dé ọ́fíìsì governor, ìyá Rainbow ṣáà kúnlẹ̀, gbogbo wọn náà bẹ̀rẹ̀ sí ní bẹ governor, but torí ọlá ìyá Rainbow tó jẹ́ ìyá ẹ̀ tó tẹ̀lé wọn, ó wá gbà wípé òun á ṣíjú àánú wò wọn. Immediately ó wá make call láti sọ fún wọn wípé ẹ má pa àwọn ẹni yẹn mọ́, but nígbà tó máa fi pè wọ́n, àwọn yẹn sọ fún pé ah, àwọn ti follow instruction governor o, àwọn dẹ̀ ti pa wọ́n. So Délé Òdúlé wá ní òun regret, kán má bínú, wọ́n ti pa wọ́n. Meanwhile, nígbà tí àwọn Jídé Kòsọ́kọ́ tó jẹ́ doctor tí wọ́n dé ilé ìyá Rainbow, wọ́n rí picture Dọlápọ̀ ọmọ professor. Ó wá ya doctor yẹn lẹ́nu, ìyẹn Jídé Kòsọ́kọ́. Ó wá béèrè lọ́wọ́ ìyá Rainbow wípé báwo ló ṣe mọ ẹni yìí, torí ẹni tí Jídé Kòsọ́kọ́ tó mọ̀ dáadáa ni, ó mọ̀ wípé ọmọ professor ni. Ìyá Rainbow wá ṣàlàyé fún pé à, èmi tẹ́ ń pè ní ìyá governor, èmi kọ́ ni ìyá governor, ìyá governor gangan lélẹ́yìí. Ó ṣàṣàlàyé circumstances tó lead sí ikú Dọlápọ̀ yẹn. Ibẹ̀ ni Jídé Kòsọ́kọ́ ti wá sọ pé à, ọ̀rọ̀ yìí ti yé òun o. Tó bá jẹ́ pé Dọlápọ̀ yìí níyà governor, á jẹ́ pé ẹni tí governor fẹ́ pa yìí, Professor Garuba, grandpa governor ni o, ṣùgbọ́n kò mọ̀. Ìyẹn pẹ̀lú reason tí ìyá Rainbow fi tẹ̀lé wọn lọ. Nígbà tí governor wá sọ pé I'm sorry, wọ́n ti pa wọ́n, ìyá Rainbow ló wá sọ pé ah, ẹni tó ní kán lọ pa yẹn, bàbá ìyá ẹ̀ ni. Ó ya governor lẹ́nu, bàbá ìyá òun báwo? Ìyá Rainbow àti Jídé Kòsọ́kọ́ wọ́n wá explain fún bọ́rọ̀ ṣe jẹ́. Ó wá dùn gan pé ah, why should it be me ni màá wá fi ọwọ́ ara mi sign death warrant tó máa lọ fi pa ẹni tó jẹ́ grandpa òun? Ó fẹ́ máa bára jẹ́, ṣùgbọ́n dókítà yẹn, ìyẹn Jídé Kòsọ́kọ́, wá sọ fún pé ah, governor, ẹ má bára jẹ́. Òwe àwọn àgbà ni wípé bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Ṣe é rí professor tẹ́ pa yìí náà, bóun náà ṣe pa bàbá ẹ̀ nìyẹn, ìyẹn bàbá tó jẹ́ bàbá tiẹ̀, kó tó di wípé governor tó jẹ́ ọmọ ọmọ tiẹ̀ náà ó wá kọ́ ọ bọ̀wé wípé kan lọ pa. Fíìmù yẹn, it has a lot of morals. I think our producers should revisit this kind of stories, kí wọ́n máa worú àwọn stories báyìí, kán máa fi kọ àwọn stories tiwọn náà. Bàbá Àgbà yẹn was a fantastic film nígbà yẹn, tí ò bá jẹ́ 94, bóyá 93, 94, 95 ṣá. Did you also watch the film? Drop your comments under the comment section of this video. Ẹ ṣé gan.